Asalaamu alaykum warahmatulahi wabarakatu fún gbogbo àwọn olólùfẹ́ Sunna TV Yorùbá. Nínú oṣù yìí, a ó sọ̀rọ̀ nípa ìnígbàgbọ́ òdodo, ìmọ̀ Ọlọ́run Ọba lọ́kan àti jíjìnà sí gbogbo ohun tó bá jẹ́ ẹbọ àti tí yóò mú wa pa nǹkan míì pọ̀ pẹ̀lú Ọlọ́run. Èyí làwọn kan tá a máa sọ̀rọ̀ lórí ẹ̀ lórí ìkànnì amóhùnmáwòrán Sunna TV lóṣù yìí. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ẹ má gbé ẹ̀rọ yìí kúrò ní Sunna TV láti máa gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa àkòrí tá a mú lóṣù yìí tá a pè ní ìnígbàgbọ́ òdodo, ìmọ̀ Ọlọ́run Ọba lọ́kan àti jíjìnà sí gbogbo ohun tó bá jẹ́ ẹbọ àti tí yóò mú wa pa nǹkan míì pọ̀ pẹ̀lú Ọlọ́run. Ẹ máa bá wa bọ̀.
منظومة التوحيد والإيمان يسهل حفظها على الصبيان، إيماننا بستة أركان يبنى فكن بها على استقان، بالله والملائك الكتب الرسل واليوم الآخر وبالأقدار كل، فالله رب مالك وخالق وأمير كونا وشرعا رازق.
الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، ولا عدوان إلا على الظالمين، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله، أرسله الله رحمة للعالمين. لا إله إلا أنت سبحانك إنا كنا من الظالمين. Adúpẹ́ fún Ọlọ́run, atọrọ ìkẹ́ ìgẹ̀ fún Ànábì wa Muhammad, ànábì tọ́lọ́run rán wáyé pé kó wá yọ wá kúrò nínú òkùnkùn wá sínú ìmọ́lẹ̀. Ìkẹ́ Ọlọ́run kó máa bá ànábì, ìgẹ̀ Ọlọ́run kó máa bá ànábì àti gbogbo àwọn aráalé ànábì, gbogbo àwọn ẹni tó dúró ti ànábì nínú òjò nínú òrùn. Ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run, oore àríjẹjẹ tán Ọlọ́run kó máa bá wọn. Ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run kó máa bá àwa náà tá a jẹ́ ọmọlẹ́yìn Ànábì wa Muhammad, tá a sì gbà fún ànábì, tá a sì ń tẹ̀lé súnà Ànábì wa Muhammad. Ìkẹ́ Ọlọ́run, oore àjẹjẹ tán Ọlọ́run kó máa bá wa gbé. Ọlá àjẹkan oṣù orúkọ rẹ̀. A kíra wa lẹ́yìn ìgbà tí a ti pàdé wa lọ lórí ìdánilẹ́kọ̀ọ́ tó ṣe pàtàkì tó ṣe kókó. Ọlọ́run tó ń kádàrá wípé a tún pàdé ní wákàtí ọ̀wọ̀ yìí láti tún fi ọ̀rọ̀ Ọlọ́run míì fi bọ́ wa. Gbogbo ẹni tó bá wà láyé nígbà tọ́lọ́run dá àwa èèyàn, ara nǹkan méjì lèèyàn fi ń jẹ́ èèyàn. Nǹkan méjèèjì ò bá sí, èèyàn ò lè jẹ́ èèyàn. Àwọn méjèèjì tá a rí yìí, tí wọn ò bá rí oúnjẹ, wọn ò ní wà dáadáa. Ara nǹkan méjì lọ́lọ́run ti dá wa. Àwọn méjèèjì tọ́lọ́run dá wa látara èyí tá a fi ń jẹ́ èèyàn, tá a fi ń lọ, tá a ń bọ̀, à ń sùn, à ń jí, à ń tún mọ́tò, à ń wọ kẹ̀kẹ́, à ń wọ àfihàn, à ń ṣe ohun tó wù, à ń gbá bọ́ọ̀lù. Méjèèjì yìí gbogbo ẹ̀ ló ń tọrọ oúnjẹ. Bẹ́ẹ̀ bá fún ìkíní kejì lóúnjẹ tó jẹ́ pé ẹyọ kan ṣoṣo nìkan lẹ̀ ń fún lóúnjẹ, ìgbésí ayé ẹni tọ̀hún ò ní tùrò, àwọ̀ ẹ̀gán ò ní tutù, ojú ẹ̀gán ò ní dán, kò ní gbélé ayé fàájì, kò ní wà dáadáa. Inú ìrònú ni ó máa wà, inú pákáleke ni ó máa wà. Kí wá làwọn nǹkan méjèèjì náà tọ́lọ́hun dá wa látara ẹ̀? Àkọ́kọ́, òun náà ni àwọ̀ ara wa yìí. Apá, ẹsẹ̀, ojú, imú, inú, ẹ̀dọ̀, gbogbo ẹ̀. Ọ̀kan nìyẹn. Ìyẹn pé bọ́dì wa yìí, tá a bá ní bọ́dì, a lè jẹ́ èèyàn.
Yẹn ni pé tá a bá rí ara bá ti wà ń dúró ìpè lágbájá rèé, wàláyà lè jẹ́ èèyàn. Alákọ̀ọ́kọ́ nìní. Ẹlẹ́ẹ̀kejì, ẹ̀mí tọ́lọ́hun fi sára tá à ń wò yìí, òun ló jẹ́ ká máa mí, òun ló jẹ́ ká máa sọ̀rọ̀. Ìjọ́ tẹ̀mí bá jáde kúrò lára èèyàn, ara gan lára ò lè jẹ́ nǹkan, odò kú nìyẹn, ó jẹrà ni. Àtara àtẹ̀mí tá a fi ń jẹ́ èèyàn, tí méjèèjì papọ̀ tá a fi ń jẹ́ èèyàn yìí, méjèèjì ló nídìí oúnjẹ. Ara wa yìí, oúnjẹ tá à ń jẹ nílé ayé yìí lòun ń fẹ́. Ọkà ò gbọ́dọ̀ má jẹun ní oúnjẹ tí wọ́n ń jẹ nínú ìlú yín tó bá wù ẹ́, gẹ́gẹ́ bí ọkà, ìrẹsì, ẹ̀bà, ẹ̀fọ́, salad àti gbogbo nǹkan tó tún jọ bẹ́ẹ̀. Ìhun tára yìí ń wá nìyẹn. Bára èèyàn ò bá yá, tí ò bá jẹun, ẹ rí i pé yóò gbẹ. Àbí wọ́n lọ gbéyàn sínú ìgbèkùn, wọn ò fún lóúnjẹ, ìjọ́ tí ó bá jáde yóò gbẹ bí igi tó ti tutù, igi tó ti gbẹ sí dúró bẹ́ẹ̀ lẹ́rìí. Tí kò bá róúnjẹ jẹ, àwọ̀ rẹ̀ ò ní dán, ojú ẹ̀ ò ní dán, kò ní ṣe é wò, yóò kàn wà hága hága ni. Ẹlẹ́ẹ̀kejì, òun náà ni ẹ̀mí. Òun náà nídìí oúnjẹ tiẹ̀. Kí ló ń jẹ ẹ̀mí? Òun náà lọ̀rọ̀ Ọlọ́run, òun ni iman, òun náà ni kẹ́yìn ó gbà fọlọ́run. Ìjọ tẹ́ ẹ bá rẹ́ nìkan tí ò ní iman, ìjọ tẹ́ ẹ bá rẹ́ nìkan tí kì í gbọ́rọ̀ Ọlọ́run, ìjọ tẹ́ ẹ bá rẹ́ nìkan tí ń ṣe Ọlọ́run, ẹ rí i pé yóò máa lo ilé ayé ẹ̀ nílòkulò. Lóòótọ́ bọ́dì ẹ lè rí oúnjẹ kó máa dán o, àmọ́ tẹ́ ẹ bá wò ó dáadáa, ẹ rí i pé ìgbésí ayé tẹ́lẹ̀ yìí ń lò yìí kì í ṣègbésí ayé dáadáa kan. Ohun tí ò dáa ni ó máa ṣe, ohun tí ò wúlò ni ó máa ṣe, ẹsẹ̀ tí ò dáa ni ó máa gbé, ohun tọ́lọ́hun ò fẹ́ ni ó máa tẹ̀lé. Ilé ayé ò ní rójú, ilé ayé ẹ̀gan alára ò ní túrò. Tẹ́ ẹ bá ti wá ń fún méjèèjì lóúnjẹ, ẹ rí wípé ẹ máa wà dáadáa, ọkàn ó balẹ̀, ojú ó tutù. Kódà kọ́ ọmọ lówó lọ́wọ́, àwọn èèyàn ó rí lára ẹ̀ wípé a bàríbakú owó ń bẹ lọ́dọ̀ ẹ̀. Irọ́ sì ni. Ọlá wípé ò ń ṣe gbogbo nǹkan níwọ̀ntúnwọ̀nsì, ìwọ̀nba tọ́lọ́run fún ẹ ò ń jẹ́, ìmánu ó sì wà lára ẹ̀, méjèèjì wá papọ̀, òun ló jẹ́ káwọn èèyàn máa rí ẹ dáadáa. Nípa báyìí, ẹ má fún ara lóúnjẹ kẹ́ ẹ má fún ẹ̀mí lóúnjẹ o. Ẹ sì má fún ẹ̀mí lóúnjẹ kẹ́ ẹ má fún ara lóúnjẹ o. Torí àwọn ẹlòmíín náà wà bẹ́ẹ̀ wípé a èmi yìí jẹun, mo fi ń bẹ̀rù Ọlọ́run. Irọ́ ni o, ta ló fẹ́ fi jọ? Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó kọ́ fáwọn kan jọ́ kìíní pé mi ní jẹun láyé, ojoojúmọ́ ní mọ̀ gbàwẹ̀. Ànábì béèrè lọ́dọ̀ ẹ̀ pé ta ló fẹ́ fi jọ? Ẹ máa gbàwẹ̀, ẹ máa jẹun, ẹ máa ṣínu, ẹ máa jẹun tó wù yín, ẹ jẹ oúnjẹ tó dáa. Àfo oúnjẹ tọ́lọ́run sọ pé lè haramu ni, ìyẹn nìkan mọ́ dédìí ẹ̀. Ẹ̀sìn Ọlọ́run níwọ̀nba, ittaqullaha mastata'tum. Ẹ má ṣe ohun tágbára yóò gbé nínú ẹ̀sìn. La yukallifullahu nafsan illa wus'aha. Ọlọ́run ní ohun tágbára yóò gbé, ẹ má ṣe o. Ọlọ́run rí ẹ, tágbára ò bá ti ṣe nǹkan kan, Ọlọ́run ò fẹ́ kó o fagbára fi ṣe. Wọ́n lọ́gbẹ́ ẹnu ń dààmú ẹ̀, tó o bá máa jẹun láàrin ìṣẹ́jú ìṣẹ́jú, ó lè ṣekú pa ẹ́. Wọ́n ní kó o fàwẹ̀ ẹ́ lẹ̀, ohun tó mọ̀ ṣe fi parọ́ ẹ̀, wọ́n ti ṣàlàyé o. Ó fẹ́ lọ Mọ́kà, owó ń bẹ lọ́wọ́ ẹ̀, àmọ́ kò sálàáfíà.
Wọ́n ní kó o fi hajj ńlẹ̀ o, kó o má wàá lọ kú sọ́hun o. Ọlọ́run ọ̀rẹ́ ẹ ń ṣe pé kó o fọ́ sí rẹ̀ fi lọ o. Ọlọ́run ò fẹ́ bẹ́ẹ̀. Ìdán ihun tí ó kó wàhálà bá wa, Ọlọ́run ò fẹ́. A kí àwọn olùgbọ́wọ́ wa, àwọn aládùúró ti iléeṣẹ́ Sunna TV. Gbogbo wa náà àṣàìmẹ́ni tá à ń bá wí, gbogbo wa náà àṣàìmẹ́ni tọ́rọ̀ tọ́ sí tá a bá ti ń sọ ọ́ bẹ́ẹ̀. Ọlọ́run ni bàbá wa Abdulrazak àti gbogbo àwọn aládùúró tì títí fi kan elétò àtòṣìṣẹ́ iléeṣẹ́ Sunna TV, akin kúṣẹ́. Ọlọ́run ó bá mi san yín lẹ́san olóore. Bá a ti ń pàdé yìí, tá a jọ ń ṣiṣẹ́ Ọlọ́run yìí, tá a jọ ń sọ̀rọ̀ Ọlọ́run fáwọn èèyàn yìí, bẹ́ẹ̀ náà là á pàdé lálìjánnà lágbára Ọlọ́run. Ọlọ́run ò ní kọ̀ ọ́ lé wa lọ́wọ́ pé mi ń gbà. Ọlọ́run ò ní dàánù mọ́ wa lọ́wọ́, torí pé Ànábì wa Muhammad pè wá sákìyèsí kan o. Ó ní kì í ṣe iṣẹ́ tá à ń ṣe tá a mọ̀ síṣẹ́ olóore yìí kò lè gbé wa wọ àlìjánnà o. Òun kọ́ ni ó gbé wa lọ àlìjánnà. A lè ṣe kó dáa bákan bákan, kó dáa kíjù ọ wọ̀ ọ́ pé èyí o, ẹni tó bá ṣèyí tó ń ṣe yìí o, yóò wọ àlìjánnà. Níbi tíṣẹ́ náà dáa dé, Ànábì ní kò lè gbéyàn wọ àlìjánnà. Ó yí àwọn sàhábà lẹ́nu, wọ́n wá béèrè wípé pẹ̀lú gbogbo wàhálà tá à ń ṣe, oníbẹ̀ẹ́ ni. Wọ́n tún wá sọ wípé hatta anta ya Rasulallah, àtiwọ́ náà gan lára iṣẹ́ tó ṣe, gbogbo wàhálà tó ń ṣe kò lè gbówó wa àlìjánnà. Ó ní bẹ́ẹ̀ ni, hatta ana, èmi gan lára gbogbo bí mo ti ń ṣe tẹ́ ń rí tó tẹ̀ jẹ́ pé Ọlọ́run ló rán mi iṣẹ́ tí mo sì ń sì tako ṣe Ọlọ́run náà, tí mo sì ń ṣe gbogbo ohun tọ́lọ́run bá ní kí n ṣe ni mo ń ṣe. Gbogbo èyí tí ń ṣe kò lè gbé mi wọ àlìjánnà. Illa an yarhamani Allah, àfikún Ọlọ́run ó sọ wípé mo gbà á. Lọ́fàá gbogbo oore tá a bá ń ṣe láyé, tá a bá ń kírun, Rabbana taqabbal minna, máa bẹ Ọlọ́run pé gbogbo ohun tí mò ń ṣe yìí Ọlọ́run gbà á o, má kọ̀ ọ́ lé mi lọ́wọ́ o. Bọ́ ọ bá lọ ṣe gírímọ́ńkáì, Ọlọ́run ní ń kírun ń kírun, kí ló tún kù? Wọ́n ní ń gbàwẹ̀, ọ̀gá ni mí, kọ́dà mo tún ń gbàwẹ̀ lẹ́ńdí ṣe dì. Wọ́n ní ń ṣe sàrà, kọ́dà ìjọ jímọ̀ ìjọ jímọ̀, ó níye tí mò ń pín fáwọn tálíkà. Kọ́dà ilé ọmọ òrukàn wà níbì kan, ó ní oúnjẹ tí mò ń gbé lọ bẹ̀ lóṣooṣù. Ní mọ́ṣáláṣí báyìí èmi ni mo kọ́ ilé kéwú báyìí, èmi ni mo ràn wọ́n lọ́wọ́ ń bẹ̀. Ó níye àfáà tí mò ń sanwó fún lóṣooṣù. Ẹ wo Sunna TV, ó níye tí mo fi ń participate síbẹ̀. Mo ti ṣiṣẹ́ Ọlọ́run, àlìjánà ló kù, ń wọ̀ náà ni kò sí àní àní ò sínú yẹn. Má sọ bẹ́ẹ̀ bàbá, wọ́n ní àá ń ṣe kèfèrí sọ́lọ́run, mi ń ṣe ohun tọ́lọ́run ọ̀fẹ́, àfàwọn ẹ̀ṣẹ̀ kéékèèké tẹ́yàn ọ̀mọ̀, kí ló tún kù tí ì ní wà àlìjánà? Má sọ bẹ́ẹ̀, máa bẹ Ọlọ́run, ànábì ló sọ bẹ́ẹ̀. Máa ṣàdúrà wípé gbogbo ohun tó kà wá lọ pé òun ń ṣe yìí, kọ́lọ́hun ó gbà ní ìbádà fún ẹni. Bọ́lọ́hun bá kọ́lé ẹ lọ́wọ́, wàhálà dé o. Òun náà ló fara jọ ohun tá a tún fẹ́ sọ, ìdánilẹ́kọ̀ọ́ tá a fẹ́ fúnra wa láàrin ìṣẹ́jú péréte yìí, kẹ́ ẹ farabalẹ̀ gbọ́. Bàbá wa Abdulrazak, Ọlọ́run ó ṣe dáadáa fún yín, ẹ ní má padà sí ibú. Gbogbo ohun tẹ́ ẹ̀ ń rí tínú yín dùn kò ní dìbànújẹ́ mọ́ yín lọ́wọ́. Bó ti lè wù kẹ́ ẹ lówó tó, bó ti lè wù kẹ́ ẹ nípò tó, bó ti lè wù kó dáa fún yín tó, gbogbo àwọn ọmọ tẹ́ ẹ bí gbogbo wọn ó jù yín lọ lágbára Ọlọ́run. Ẹ ní fojú sunkún ọmọ, ẹ ní ṣìṣe, ẹ ní ṣìjẹ, ẹ ní ṣìmu. Aráyé ò ní tepo sálà yín, alákòóbá kò ní dọ́dọ̀ yín, wọn ò ní wọn alágbèédá ò ní rí yín gbéṣe lágbára Ọlọ́run. Gbogbo ìjọba tí ẹ bá ń bá ṣe nínú wọn, Àtèyí tẹ̀ tí ìbá ṣe, gbogbo wọn máa tẹríba fún yín. Gbogbo owó ayé yìí yóò máa wá sọ́dọ̀ yín torí pé ẹ̀ ń lò ó fún tọlọ́hun, ẹ sì fi ń ṣe tànàbí wa Muhammad. A gbọ́dọ̀ ṣàdúrà fún yín, Ọlọ́run wá jẹ́ kírú yín ó pọ̀. Àwọn olówó ló pọ̀ jù láyé, àgàgà jùlọ nílùú Benin. Ẹni tó yahun, àbẹ́lòmíì tí ń na ń na nítorí kárí mi, ẹlòmíì ń na nítorí bóyá kí wọ́n lè dìbò fún, bóyá kó lè jẹ́ yóò rí mi gbà níbòmíì, yóò máa lọ fìyẹn fi kẹ́ ọwọ́ tí yóò rí bẹ́ẹ̀ o, ń bá a ti mọ̀ sí nìyẹn. Ọlọ́run ò wá ní ṣe yín lẹ́rú tí ó máa ṣe rere, tí ó máa ṣe fáàrí, tí ó máa ṣe ohun tí wọ́n ń pè ní ríyáhù tí máa ń ba ṣé èèyàn jẹ́. Ẹ ní bá débẹ̀ lágbára Ọlọ́run. Ọ̀làlá hawla. Gbogbo àwọn àbúrò yín tá a mọ̀ bẹ́ẹ̀ náà lágbára Ọlọ́run, Ọlọ́run ó máa fún wọn ṣe. Bí wọ́n ti ń kọ́ṣe eré lára yín yìí, àárín gbogbo ẹ̀yin ọmọ bàbá yín kò ní dàrú. Ibi tó bá kù sí káàtó, Ọlọ́run ó bá wa tó. Àríkọ́ṣe ni bàbá yín jẹ́, àríkọ́ṣe lẹ́yìn náà padà jẹ́. Orúkọ náà ròyìn, orúkọ náà ò ní parẹ́ mọ́ yín lórí lágbára Ọlọ́run. Bẹ́ẹ̀ bá ṣe lé ayé yìí títí lẹ́mìí ẹ̀mí gígùn ìgbà gbọ́ọ́rọ́, ẹ̀yin ti ẹ ti gbégbèsè táwọn bàbá yín ń gbé, orí ìgbésẹ̀ náà bẹ́ẹ̀ làwọn ọmọ yín náà ó tún máa rìn sí. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. A kí gbogbo àwọn elétò, Dr. Abdulrahim Akin, gbogbo àwọn òṣìṣẹ́ ilé Sunna TV Akin. Naam, gẹ́gẹ́ bí àsìkò, kí ni ohun tá a tún fẹ́ sọ̀rọ̀ sí nínú wákàtí mélòó kan yìí? Òun ni wọ́n ń pè ní su'ul khatima, ẹni tí kú ò káṣẹ́ rí mọ́ lọ́wọ́, iṣẹ́ burúkú eré ẹ̀ ló kú sí, eré ìrìnkúrìn ló kú sí, eré ìwàkuwà ló kú sí, eré tẹ̀m̀bẹ̀lẹ̀kún ló kú sí, eré ká mọ́ fọ́ọ̀lù ló kú sí, eré ká mọ́ bẹbí jẹ́ ló kú sí, eré ká mọ́ jalè ló kú sí, eré ká mọ́ lo jìbìtì ló kú sí. Ohun tá a fẹ́ sọ ni. Ṣó wá dáa bẹ́ẹ̀? Ọlọ́run ò ní jẹ́ àmọ́ ohun tí wọ́n ń pè ní súú al-khatima. Ohun tá à ń pè ní súú al-khatima ni mo ti ṣàlàyé ẹ̀. Ẹni tó kú sérí nǹkan burúkú, ẹni tó kú sérí ìrìnkúrìn, ẹni tó kú sérí ìwàkuwà, ẹni tó kú tọ́lọ́hun bínú sí pé ìwọ yìí kò ní dáa fún ẹ. Wọ́n gbókùú kan ń lọ ńjọ́ kan, ìyá kan ni, tí gbogbo èèyàn ń kígbe pé yéè, ìyá dáadáa yìí ní ń lọ yìí, ìyá rere yìí ní ń lọ yìí, ìyá alálùbáríkà yìí ní ń lọ yìí, ìyá aláàánú ní ń lọ yìí, abiyamọ obìnrin ní ń lọ yìí. Ànábì sọ gbólóhùn, ó ní wajabat, yóò rí bẹ́ẹ̀ fún. Ó tún dìgbà míì, wọ́n tún gbókùú mi ń lọ, àṣewọ̀n tún fẹ́ kú, àkútúkú ẹ lọ́nà ọ̀run, kò ní dáa fún ẹ, kò ní dáa fún gbogbo àwọn ọmọ ẹ, ò ní rọrùn wọ̀, àwọn màláíkà ó jẹ ẹ́ yà, àwọn nǹkan burúkú ni ó máa pàdé ẹ nínú sàárè, ò ní rí ìyọ́nú Ọlọ́run, àṣewọ̀ tún fẹ́ kú tẹ́lẹ̀. Ànábì ní wajabat, yóò rí bẹ́ẹ̀ fún. Wọ́n wá béèrè lọ́dọ̀ ànábì, òkú alákọ̀ọ́kọ́ ní wajabat, òkú ẹlẹ́ẹ̀kejì náà ó tún ní wajabat, sọ̀túnmọ̀ wájàbátì àkọ́kọ́ àti kejì. Ó ní gbogbo ẹni tó bá kú táráyé ń ròyìn ẹ̀ wípé ẹ̀yàn re ni, ẹ̀yàn dáadáa ni, oníwàáre ni, ẹlẹ́sìn ni, ẹni dáadáa ló jẹ́ ládùúgbò. Bó bá kú táwọn èèyàn bá ti ń sọ̀rọ̀ ẹ̀ dáadáa, wajabat, ìyẹn ni wípé àlìjánà dọ̀rọ̀ ọyàn fẹ́nitọ̀. Ìdàkejì ẹ̀, gbogbo ẹni tó bá kú táráyé ń fèpè fi sìn pé kò ní dáa fún, kódà kó má hùwà burú kan, kó ya ahun dépò pé ìyà ó máa jẹ àwọn aládùúgbò, omi lásán kò lè fún wọn.
Tó jẹ́ pé àwọn ará àdúgbò ẹ̀ tún ń lọ ọ̀nà jíjìn láti lọ pọnmi, ó sì lómi ńlé, ó lè wa kànga fọ̀rájì fún wọn ládùúgbò. Ilẹ̀kùn ni wọ́n máa ń tì mórí, inú mọ́tò onídígí dúdú ní ń gbé, kì í jẹ́ kẹ́nìkan ó rí. Ó sì lówó náà lọ́wọ́, ebi ń pa àwọn aládùúgbò, ebi ń pa àwọn aráalé ẹ̀, ebi ń pa àwọn fámìlì ẹ̀. Nígbà tó wá kú, àwọn èèyàn wá ń sọ̀rọ̀ ẹ̀ nísọkúsọ, gbogbo aládùúgbò ní ẹ̀ ìgbà tí òkú náà tẹ́lẹ̀ ńkọ́, àkútúkú ẹ̀ lọ́nà ọ̀run. Ànábì ní wajabat, yọ wọ̀nà, torí pé ẹ̀sìn pẹ̀lú àwọn jọ ń rìn, wọ́n lọ́ mọ́ra wọn báyìí ni tí ò ṣeé já. Ìjọ tí wọ́n bá já ọ̀kan, ìkejì náà ti pàdánù. Ìjọ téèyàn bá ń bẹ láyé tó níwà re tí ò lẹ́sìn, ó pàdánù. Ìjọ téèyàn bá ń bẹ láyé tó lẹ́sìn gidi tó wà níwà re, ó pàdánù. Ó kúkú kíkú nìyẹn, ikú burúkú. O ò ní báyọ̀nù Ọlọ́run pàdé tó o bá kú sérí bẹ́ẹ̀. Máa ṣẹ̀sìn kó o sì máa hùwà re. Ìhun tọ́lọ́hun ń tọrọ lọ́dọ̀ wa òun nìyẹn o. Nípa báyìí, gbogbo ẹni tó bá kú sérí ohun tọ́lọ́hun ò fẹ́, innaha nihayatun ba'isa, kò dáa rárá ni, torí pé òun lọ pàdé iṣẹ́ ọwọ́ ẹ̀ nìyẹn. Bó o bá lọ pàdé iṣẹ́ ọwọ́ burúkú, ya salam, inna Allaha la yumli zalim, Ànábì ló sọ bẹ́ẹ̀. Gbà tó wà láyé, wọ́n ní o kírun, o kírun, wọ́n ní o gbàwẹ̀, o gbàwẹ̀, má ṣẹbọ, ìyẹn ló rágábọ̀, ìwọ ló ṣalágbàtẹrù gbogbo ẹ̀, à ń ké lọ́sàn-án, à ń ké lóru, má ṣe bẹ́ẹ̀, Ọlọ́run kọ́ ọ ní kí lọ́kàn wọ́n pẹ̀lú òun. Máa ṣe rere, owó ló ní, máa ná sójú ọ̀nà tọlọ́hun. Mọ́sálásí wa ń jò, mọ́sálásí wa ò dáa, àlẹ́ ní mọ́sálásí, ebi ń pa imam, dàdá ní òró ń jẹjẹ, ẹnì kí lọ́kàn mi pẹ̀lú ẹ̀, mọ́háńchẹ́ ni. Gbogbo ẹni tó bá lọ kú sẹ́rí bẹ́ẹ̀, innaha nihayatun yẹ ìsà, kò dáa. Àfi kẹ́yàn máa bẹ Ọlọ́run wípé Ọlọ́run o, irú àtúbọ̀tán báyìí má jẹ́ kí n bá wọn mọ̀. Ọlájẹ́ kan oṣù Ọlọ́run. Ẹ̀rí irú wọn, indal ihtibar, kí là ń pè ní ihtibar? Tí wọ́n bá ń pọ̀ ká kú lọ́wọ́, yẹn ni pé ibi tó bá dé yìí bá a ti rí sí ọ, kò tún sí nǹkan kan bí mọ́. Ẹ̀rí ó ti ń dágbére fáyé, ó ti ń kanlẹ̀kùn fún kú, ó ti ń kanlẹ̀kùn fọ́run. Irú wọn tẹ́ ẹ bá débẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ti sọ nínú ìdánilẹ́kọ̀ọ́ tá a kọ́kọ́ ṣe, tẹ́ ẹ bá sọ fún wọn wípé kul la ilaha illallah, kò ní lè rí sọ. Gbogbo wọ bàbá ìyá tá à ń sọ fún ẹ tó jẹ́ Muslim, Abdulrahman, Abdulrasheed, Abdulkinikan, Muhammad, Musa, Isa, Abdulkadir, ẹ̀yàn yìí jẹ́ mùsùlùmí tán kó ṣe bọ́ o, àì bá wọn ṣòro lé o. Bó o bá fẹ́ jẹ́ ṣaka, jẹ́ ṣaka, bó o bá fẹ́ jẹ́ ṣoko, jẹ́ ṣoko. Ọ̀ṣàkà ń ṣoko nínú ẹ̀sìn ọ̀dà, aṣọ bẹ́ẹ̀ fún ẹ ọ̀gbà. Olówó lọ́wọ́ ò fi ṣe sàrà, onímọ̀ lọ́wọ́ ò fi wúlò fẹ́sìn, ò yìí ṣe wáàsí. Ìwà arẹ kan kò sí lọ́wọ́ ẹ̀. Ìjọ tí kú bá dé, táwọn ọmọ ẹ̀ sì ní ìmọ̀ àbọ̀ láwọn nínú àwọn èèyàn tí wọ́n gbọ́ ẹ̀sìn yìí wípé téèyàn bá fẹ́ kú báyìí, ihun tó yẹ ká ṣe fún ni wípé ká lọ bẹ̀, ká lọ sọ pé máa sọ lá ilaha illallah, kíkú fi lè ká gbólóhùn ẹ mọ́ ẹ lẹ́nu.
Torí pé Ànábì sọ wípé gbólóhùn la ilaha illallah, ẹni tó bá rí sọ tí ẹ̀mí bá fi bọ́, dakhala aljanna, ó wà aljanna. Irú àwọn tá a sọ̀rọ̀ ẹ̀ yìí, bẹ́ẹ̀ bá dọ́dọ̀ wọn wípé bàbá ẹ sọ la ilaha illallah, àbí ìyá ẹ sọ la ilaha illallah, kò ní lè rí sọ. Gbogbo ẹni tá a bá sọ lẹ́gbẹ̀ẹ́ àbí tá a bá sọ wípé sọ la ilaha illallah, tí ń mi orí báyìí pé ń sọ, ó ti pàdánù ọ̀run. Ihun tá à ń pè ní su'ul khatima ó ti ṣẹlẹ̀ sí. Ẹ̀yin tẹ́ ẹ jára lé àwọn ọmọ ẹ̀, àwọn ìyàwó, àfi kẹ́ ẹ máa sunkún, ẹ máa bá sunkún ni. Gbogbo ẹni tá a bá sọ fún pé sọ la ilaha illallah tó kọ̀ àbí kò rí sọ, ó gbìyànjú àti rí sọ, àwọn màláìka ti fọwọ́ bò ó lẹ́nu wípé ihun tó lè fi rí sọ kò rí ṣe ńgbà tó wà nílé ayé. Wàhálà ti dé bá ẹni tọ̀hún o. Wàhálà ti ṣe kí ni? Ó ti dé bá ẹni tọ̀hún. Ọ̀pọ̀lọpọ̀ àmì bẹ́ẹ̀ la rí, ọ̀pọ̀lọpọ̀ ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ ló ṣẹlẹ̀. Bàbá wa àfáàgbà tí ń jẹ́ Ibnul Qayyim ó ṣàlàyé bẹ́ẹ̀ fún wa. Ó ní arákùnrin kan ń bẹ, nígbà tó fẹ́ kú, wọ́n wá lọ ọ̀dọ̀ ẹ̀ wípé kí wọ́n sọ, wọ́n wá sọ fún wípé sọ la ilaha illallah. Ọkùnrin náà ó sì fẹ́ràn àti máa gbọ́ music. Music ni máa ń gbọ́, àwọn orin hip hop, àwọn orin Bob Marley, àwọn orin Barrister, Àyìnlá Ọmọwúrà. Ó lè gbọ́ látàárọ̀ títí ilẹ̀ ó fi ṣú. Gbogbo ìgbà tí wọ́n wá lọ bá wípé lágbájá ikú rẹ̀, sọ la ilaha illallah, ó kàn já sínú orin Àyìndé Wàsíù ni. Tọ́jà ẹ̀ ni kò mọ mú alápèjúwe bẹ́ẹ̀ ni, gẹ́gẹ́ bó ṣe ṣẹlẹ̀ nígbà náà ni. Gbogbo ẹni tó ṣe pé èyí tí ò bá máa ka Kùránì, kó máa yan náfìlà, kó máa ṣe rere, kó máa ṣẹ̀sìn, kó máa ṣe sàárà, inú fàájì ló wà 24 heures sur 24 heures, mísíkì ni wọ́n ń gbọ́. Má wọrí o, wọ́n níjọ́ tó o bá kú tí wọ́n bá dọ́dọ̀ ẹ wípé sọ la ilaha illallah, orin tó ń gbọ́ yẹn lọ́mọ kúnjọ náà. Ó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ dáadáa. Ìkan ṣẹlẹ̀ lójú mi ńgbà tá à ń bẹ nílé ẹ̀kọ́. Ọ̀kan nínú àwọn bàbá ọmọ tá a jọ wà ní kíláàsì ni, tó tún gbé fídíò ẹ̀ wá fi hàn wá. Dàdánì ni bàbá yìí ní mọ́ṣáláṣí. Nígbà tó fẹ́ kú, bàbá yìí ń pe ìrun ni. Allahu akbar Allah. Ńgbà tó jẹ́ pé ìrun ní ń pè ní nǹkan bí 40 ọdún ní fi ń pèrún. Irú eléyìí ni wọ́n ń pè ní husnul khatima. Ó parí ayé ẹ̀ dáadáa ni. Nígbà tẹ́mi fẹ́ bọ́, ó wá sọ la ilaha illallah Muhammadu Rasulullah sallallahu. Ehun tẹ́yàn wọ́n ní yamutul fata alama aṣa alayhi. Ehun tẹ́yàn bá ń sábà ńgbà tó wà láyé, eré ẹ̀ náà ló kú sí o, má wọ̀rí. Nínú àpèjúwe ẹlẹ́ẹ̀kejì, wọ́n ní arákùnrin kan ń bẹ, í máa ń jókòó pẹ̀lẹ́ni tí ń mutí. Inú bìvẹ́ẹ̀tì ní ń gbé. Bí wọ́n bá kò nú bìvẹ́ẹ̀tì kan, wọ́n lọ jókòó sínú bìvẹ́ẹ̀tì míì. Wọ́n lè parí, nígbà tí wọ́n bá parí gbogbo bíà tí ń bẹ nínú bìvẹ́ẹ̀tì eléyìí, wọ́n tún lọ nú bìvẹ́ẹ̀tì míì. Bẹ́ẹ̀ ò bá wá túbá kó tó di wípé ikú òde, ẹ gbọ́ ohun tó ṣẹlẹ̀ sárákùnrin náà. Ọ̀rẹ́ kan wá gbọ́ wípé ọ̀rẹ́ mi fẹ́ ó ń ṣàárẹ̀. Gbà tó débẹ̀ ó rójú kú lára ẹ̀.
Ó wá sọ fún wípé sọ la ilaha illallah. Wọ́n ní ẹ gbọ́ ohun tó sọ ni, kí n sọ ní Yorùbá. Ó sọ lédè Lárúbá wípé ishrab waskini, ṣe kan bo mí kó ṣe kan bóra, ṣe kan kò mí kó ṣe kan kò rẹ̀ yẹn pé àṣà tí wọ́n ń dá nígbà náà nídìí ọtí. Nígbà tí ń sọ fún wípé sọ la ilaha illallah, ehun tó fi fún lésì ni. Èsì ìyẹn ní jẹ́ wípé gbogbo ohun tá a bá ń ṣe, tá a bá fi ń ṣe Ọlọ́run, ẹ jẹ́ á tètè tú bá ń díẹ̀ kó tó di wípé àsìkò kú òde. Tí ó bá jẹ́ bẹ́ẹ̀, ẹ̀ṣẹ̀ tó ń ṣe ẹjọ́ tó bá ọ̀rẹ́ nìkan tó bá wọ́dọ̀ ẹ̀ wípé sọlá ilaha illallah kó lè rálì jánnà wọ̀, ẹ̀ṣẹ̀ tó ń ṣẹ̀ títí fi dàsìkò tí kú dé yẹn, òun lọ́mọ rántí o. Tó o bá sì wá lọ kú tó rí la ilaha illallah sọ, tó bọ́yá tó o bá jẹ́ni tí kì í ṣe bọ, ó ṣeé ṣe kọ́lọ́hún kó dáríjì ẹ́, àbí kọ́lọ́hún sì fi ẹ̀ṣẹ̀ ẹ̀yà náà fi jẹ́ ẹ́ nígbà tó o bá kú tán. Ìyà Ọlọ́run ó sì ní ìyà ẹlẹ́ta ẹlẹ́rọ ni. Ẹ wá rápèjúwe kẹta, wọ́n ní arákùnrin kan ń bẹ. Gbogbo eléyìí tí mò ń ka, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní o, kì í ṣe pé mò ń rò ó sọ. Ọkùnrin yìí, kínní kan ń bẹ lọ́dọ̀ àwọn Lárúbá tí wọ́n ń pè ní shatranj. Tó bá ti bẹ̀rẹ̀ láàárọ̀, ilẹ̀ ní oṣù, nígbà míì wọ́n á máa bẹ̀rẹ̀ lálẹ́ títí fi dàsùbà. Lọ́dọ̀ wa bí ń gbà kan, àwa náà gbọ́njú mọ́ àwọn ẹnìkan bẹ́ẹ̀, wọ́n ó ta belot láti alẹ́ títí fi dàsùbà, àbí kí wọ́n bẹ̀rẹ̀ látàárọ̀ títí fi ṣúlẹ̀. Àwọn kíṣe kan wà tó jẹ́ pé lídò làwọn máa ń ta látàárọ̀ ṣúlẹ̀. Àwọn bòmíì wà, sípà ni wọ́n ta látàárọ̀ ṣúlẹ̀. Ó wá ṣẹlẹ̀ sí kan nínú àwọn tí máa ń bá wọn ṣerú kínní tí wọ́n máa fi irun ráre. Ìdí lídò ni wọ́n gbé tílẹ̀ ó fi ṣú, ìdí sípà ni wọ́n gbé tílẹ̀ ó fi ṣú, ìdí ṣàtúráǹjì ni wọ́n gbé tílẹ̀ ó fi ṣú. Wọ́n wá lọ bá ńgbà tí wọ́n rí pé ó fẹ́ kú, wọ́n wá sọ fún wípé sọ la ilaha illallah. Lọ́wọ́ ní mo kọ́ta, mo kí ó pè, mo yẹ pé àṣà tí wọ́n ń dá nídìí lido, àṣà tí wọ́n ń dá nídìí belot, àṣà tí wọ́n ń dá nídìí sipa, àṣà tí wọ́n ń dá nídìí ayò, òun ló rántí. Gbogbo la ilaha illallah tí wọ́n ń sọ yìí, ó dàbí pé máa sọ àṣà tá à ń dá nídìí lido, eré ẹ̀ ló kú sí. Ìyẹn là ń pè ní su'ul khatima. Ọlọ́run ò, ẹja múra síṣẹ́ rere nítorí ijọ́ kẹyìn, kíkú ó lè káṣẹ́ rere mọ́ wa lọ́wọ́, kíkú má bàa káṣẹ́ bú mọ́ wa lọ́wọ́. Ihun tá ń jà fún ojú bẹ́ẹ̀ náà lọ́wọ́. Ṣe rí i pé kínní ọ̀rọ̀ yìí ó ṣe pàtàkì, ó ṣe kókó. Ẹ wá wọn àpèjúwe tá a mú wa, wàláhì ó ń ṣẹlẹ̀. Kọ́dà bí mo ti ń sọ yìí, ọ̀pọ̀lọpọ̀ yín náà lè ti ríru ẹ̀. Hadha wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، ثم الصلاة والسلام على رسولنا الكريم سيدنا محمد وعلى آله وصحبه أجمعين. أما بعد، فالسلام عليكم ورحمة الله وبركاته. A tún kíra wa sí lẹ́ẹ̀kan sí, gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá, gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, gbogbo ẹ̀yin tí ń bá wa ká lọ lórí Sunna TV. Ọlọ́run, etí tẹ́ fi ń gbọ́, etí náà ò ní di. Ojú tẹ́ fi ń wò wá, Ọlọ́run ò ní gbojú náà lọ́dọ̀ wa. A tọrọ ẹ̀mí gígùn àtàláfíà fún yín, oríire ayé àtàlìkìámà, àti àwọn bàbá wa tí wọ́n ṣonígbọ̀wọ́ Sunna TV àti gbogbo àwọn elétò, àtẹ̀yin náà tẹ́ ń wò wá, tẹ́ ń gbọ́ wa, àtàwọn àfáà tá wa ń ṣe wáàsí ní Sunna TV. Ọlọ́run ò mọ́ṣá ṣe dáadáa fẹ́nìkọ̀ọ̀kan wa. Ọlá àjẹ́ kan ṣo Ọlọ́run. Ọlọ́run jẹ́ á bá níbi tó gbé lérè. Gbogbo wàhálà tá à ń ṣe yìí, ẹni tí ń náwó ń náwó, ẹni tí ń námọ̀ ń námọ̀, ẹni tí ń ná àsìkò ẹ̀ fi gbọ́ wáàsí, odidi ọ̀kan nìyẹn náà o. Gbogbo ẹ̀ náà kò sí èyí tí ò ní ládá ń bẹ̀ o. Gbogbo ládá yìí, Ọlọ́run má kọ̀ lé wa lọ́wọ́ o. Torí a ti ṣàlàyé nínú apá kìíní wípé èèyàn lè máa ṣe rere, tọ́lọ́run ó sì sọ fún ọ pé ta ló há ẹ ń jẹ́, gbogbo rere tó ṣe ìǹgbà, dákun Ọlọ́run má ṣe bẹ́ẹ̀ fún wa. Nǹkan kan ṣo lẹ́yìn ó ṣe fi dánú bí Ọlọ́run, tọ́lọ́run ó sì sọ ṣẹ́yàn di bí ń tí mọ́yàn lọ́wọ́ pé bẹ́ẹ̀ ni mo rí pé ó ṣe wàhálà, àmọ́ ọ̀gbọ́ràn, mo kọ kinní kan fún ẹ, òun náà ló ń ṣe ohun tó fà á tí mo fi bínú sí ẹni ẹ. Ọlọ́run má jẹ́ a bá wọn mọ̀ o. Ọlọ́run má jẹ́ a bá wọn mọ̀. Gbogbo ẹ̀yin olówó ìlú wa, ẹ náwó yín sójú ọ̀nà tọ́lọ́. Wọn ò ní kẹ́ ẹ kó gbogbo owó yín kẹ́ ẹ ná síbẹ̀ o. Ànábì ní thuluth wa thuluthun kethir. Bá àjẹ́ ìdá 15 yẹn, 15% nínú tọ́lọ́run fún yín kò tí ì pọ̀ jù. Ẹ ná sójú ọ̀nà tọ́lọ́run. Kọ́dà Ànábì ní bẹ́ẹ̀ bá tiẹ̀ ṣe tó bẹ́ẹ̀ ló fi ní wa thuluthu kethir. Kọ́dà 15% pàápàá ó ti pọ̀ jù, ẹ dínkù díẹ̀. Náà lọ́lọ́run fi sọ wípé tá a bá fẹ́ yan sàká lérí àpò kan, pọ́n nǹkan pọ́n nǹkan lẹ́ẹ̀mú nínú àpò kan fi yọ sàká. Ó ní ẹlòmíì lára láti ṣe, ó sì lè kọ́lé fálè, ó lè torí ohun tí ò tó nǹkan kan, ó lè fi ìdajì owó ẹ̀ fi fọ́ọ̀lù, ó lè fi ìdajì owó ẹ̀ fi ba ẹ̀sìn jẹ́. Ó ní ohun tí ń ná fáwọn ọ̀tá ẹ̀sìn. Nǹkan burúkú ni o. Gbogbo wọn tó ń ṣe bẹ́ẹ̀, sọ gbọ́ àlàyé tá a ṣe lẹ́ẹ̀kan. Ìjọ tó bá lọ túbá, à ń sọ eléyìí fún gbogbo ẹni tó bá wà lérí ọ̀nà náà kí wọ́n lọ túbá. Kẹ́ ẹ mọ̀ wípé àtúbọ̀tán ẹ̀ kì í dáa o. Kò sérè jẹ kan ń bẹ o. Kò sí ládà kan tẹ́ gbà ń bẹ o. Ayé ni rọ́mọ́ o, ọ̀run ògbèké o.
Bóyá a ti lè béèrè wípé ta ló lọ tó bọ̀ tó wá fún wa lábọ̀ wípé ẹ̀san kan ń bẹ lọ́run. Ókè, ta ló lọ tó bọ̀ tó sọ fún ẹ wípé kò sẹ́san kan lọ́run? Àwa náà béèrè irú béèrè bẹ́ẹ̀ lọ́dọ̀ tiẹ̀ náà. Bó o bá bi wá wípé ta lẹni tó lọ ọ̀run tó sọ fún wa wípé tá a bá kú náà Ọlọ́run ó béèrè ọ̀rọ̀ lọ́dọ̀ wa. Àwa náà béèrè ọ̀rọ̀ lọ́dọ̀ tiẹ̀ náà wípé ta lẹni tó lọ ọ̀run náà tó bọ̀ tó sọ fún ẹ wípé kò sí ìbéèrè lọ́run. Bó bá ti wá rí bẹ́ẹ̀, ọ̀rọ̀ ẹ dàbí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ẹnìkan ni o. Nígbà tí ń lọ tó fẹ́ kọjá títì, ó rí i pé wọ́n tẹ́ tàpí kan sílẹ̀. Wọ́n ní, bàbá ẹ má gbà bẹ́ẹ̀, ibi tí wọ́n tẹ́ tàpí sí kòtò ló wà ńbẹ̀, bẹ́ẹ̀ bá lọ ẹ jìn sí kòtò. Kí ló ṣe? Ó yẹ̀ fún ibi tí wọ́n tẹ́ tàpí sí nítorí kó má bàa jìn sí kòtò. Ọmọ bí kòtò wà ńbẹ̀ àbí ò sí kòtò ńbẹ̀, àmọ́ ó yẹ̀ fún nítorí pé ó ṣeé ṣe o kí kòtò wà ńbẹ̀. Ìhun tá à ń bára wa sọ jù bẹ́ẹ̀ náà lọ. Ẹ ṣiṣẹ́ eré, iṣẹ́ eré tẹ́ ẹ fẹ́ ṣe yìí, wàláì kò ná yín ní nǹkan kan. Wọ́n ní kó o kírun, mo fún ẹ ìṣẹ́jú 5 ló fi káyìlà, ìṣẹ́jú 5 kó o fi kí mọ́gíríbì, ìṣáì, gbogbo ẹ̀, ìṣẹ́jú márùn-ún márùn-ún ti pọ̀ jù. Àárírú ẹ̀rí ìṣẹ́jú 10 ni. Wọn ò ní kó o kó gbogbo owó ẹ̀ fi ṣe sàárà. Bẹ́yàn béèrè àpò kan fún nípọ̀n 8 ọ̀tán. Bẹ́yàn bá ṣe ohun tá à ń sọ yìí tó bá ṣe é tì, wàláhì èṣù ní ń bàjà. Lọ rántí wípé nínú ohun tẹ̀ṣù sọ fọ́lọ́hun pé òun fẹ́ wá ṣe láyé, àwọn ọmọ ogun tẹ̀ṣù fẹ́ lò láyé, ó ti kó sínú wọn, ó sínú ọmọ ogun Ọlọ́run. Torí pé àwọn kan wà tí wọ́n jẹ́ ọmọ ogun Ọlọ́run, tọ́lọ́run sọ fésù wípé àfàwọn ẹni tí ó bá gbà fún ẹnìkan ní ọmọ ọbẹ̀nu ọmọ ogun ẹ̀, àmọ́ àwọn ẹni tó bá gbà fẹ́mi Ọlọ́run kò sọ́nà tó lè gbà tó fi rí wọn mú. Mú kan nú méjèèjì. Ọmọ ogun Ọlọ́run ló fẹ́ jẹ́ ni àbọ̀mọ ogun èṣù. Gbogbo ẹni tí bá ń náwó sínú tọ́lọ́run ò fẹ́, onílàákàyè ni wá o. A mọ ohun tá à ń ṣe o. Ohun tó fi lè mú wa mọ̀ wípé tí wọ́n bá gbé omi sílẹ̀, tí wọ́n gbé ganmọ́lé sílẹ̀, tí wọ́n bá ní kó o mu kan nù méjèèjì, o ò ní gbé ganmọ́lé o, omi ló mu. Àbí bẹ́ẹ̀ kọ́? Wọ́n máa sọ pé náà èmi mo lówó mi, àrà tó bá mo lè fi dá. Naam, a kọ fún ẹ. Àmọ́ kí ló fẹ́ tẹ̀yìn ẹ̀ yọ? Ìyẹn là ń pè ẹ́ ṣàkíyèsí ẹ o. Bàbá wa Abdulrasaq, Ọlọ́run jọ dáa fún yín. Ẹ̀yàn rẹ̀ la mọ̀ yín sí. Bá a ti mọ̀ yín sí yẹn, ẹ sì jẹ́ bẹ́ẹ̀ títí dọ́dọ̀ Ọlọ́run. Àti gbogbo yín, àti gbogbo àwọn àbúrò àtẹ̀gbọ́n, gbogbo àwọn ọmọ bàbá àti fámìlì bàbá látòkè délẹ̀, yóò mọ̀ dáa fún yín gbogbo yín. Bàbá, lágbára Ọlọ́run, tó bá kù káàtó fún Ọlọ́run, ó bá yááfì wọn. Wọ́n ti ṣiṣẹ́ eré kalẹ̀, ẹ̀yìn wọn dáa jù bẹ́ẹ̀ lọ. Kódà ẹnu mi ò gbà. Bàbá ṣiṣẹ́ fáwọn ẹni Ọlọ́run títí dé náà. Bàbá wa Haji Daoud ní Dúgù, bàbá ra mọ́tò fàtàwọn bẹ́ẹ̀ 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 lọ. Bàbá Shitu Sani, bàbá yìí ló dúró tì wọ́n. Òun lẹ̀ ń ṣe yìí o. Ibi tó kù tẹ́ ẹ̀ tí ì ṣe dé, ẹ dákun ẹ ṣe débẹ̀. Owó yẹn ọmọ pọ̀ sí lágbára Ọlọ́run. Iná ò tánwó. Gbogbo ẹ̀yin ahun, Ọlọ́run ọba yín padà. Ẹ jọ bàbá wa Abdulrasaq Saifuddin. Ọ̀pọ̀lọpọ̀ olówó ló ya ahun, wọn ò fẹ́ ṣiṣẹ́ Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ olówó ní náwó kárí mi, ìyẹn là fẹ́. Ẹ má náwó kárí mi, bẹ́ẹ̀ bá ná ní ti kárí mi, ẹ̀ ní rí àtúbọ̀tán owó náà o. Ibi tí ó sì wá parí sí, òun là ń ṣàlàyé ẹ̀ yìí o. Su'ul khatima. Ẹ má bá wọn kẹ́gbẹ́kẹ́gbẹ́.
Ẹ má náwó síbi tí ò dáa. Bẹ́ẹ̀ bá lọ náwó síbẹ̀, ìjọ tẹ́ ẹ bá kú, tí wọ́n bá ní kẹ́ ẹ sọ la ilaha illallah, ló ń lọ dọ́gbọ́n fún àwọn oní ẹ̀sìn míì. Ó lọ náwó sí ṣọ́ọ̀ṣì, bàbá ní sọ la ilaha illallah, kó wá lọ sọ wípé praise the Lord. Ó ń lọ náwó fáwọn ẹlẹ́bọ, tí wọ́n bá sọ pé kó sọ la ilaha illallah, tó bá ní ìpa òròdé òròrè ṣé kó kù káàtó. Ẹni kálukú pẹ̀lẹ́sìn ẹ̀ ni kọ̀ọ̀kan ẹ́. Àwọn náà lólówó láàrin ra wọn. Àwọn Kírísítẹ́nì ní àwọn tó lè náwó fún wọn, ẹ fi wọ́n lẹ̀ kí wọ́n máa náwó fún wọn. Àwọn oníṣẹ̀ṣe ní àwọn ẹni tó lè náwó fún wọn, wọ́n máa lọ náwó wọn. Àmọ́ wọ mùsùlùmí, inú Ìsìláàmù ni wọ́n ní kó náwó sí, torí tó bá dijọ́ tó bá fẹ́ kú, tí wọ́n bá sọ wípé la ilaha illallah, máa sọ kó o lè rí sọ. Ìhun tèmi ń bá yín sọ nìyẹn o. Ẹ má ya hun o, ẹ má ya hun o, ẹ má ya hun o. Ọlọ́run ó fún wa ṣe o. Àtàwa àtẹ̀yìn á pàdé ní àlìjánà. Kẹ́yàn tán sérí nǹkan burúkú yìí, ọ̀nà méjì ló pín sí. Kẹ́ ẹ farabalẹ̀ gbọ́. Ọ̀nà méjì ló pín sí lẹ́yìn fi lè kú sérí nǹkan tí ò dáa. Alákọ̀ọ́kọ́ ń bẹ̀, òun ni wípé tá a bá ní wá ṣe rere, wọ́n ní kó kọ́ mọ́ṣáláṣí, wọ́n ní kó náwó sínú iṣẹ́ Ọlọ́run, wọ́n ní kó ra pògrámù nínú tẹlifíṣọ̀n, rádíò, wọ́n ń ṣiṣẹ́ níbi iṣẹ́ Ọlọ́run kan, wọ́n ní kó dá sí i. Lọ́wọ́ á wò ó pé bá a bá náwó náà nísìnyí, kí ni ohun tó fẹ́ mú wá? Àǹfààní wo la fẹ́ rí ń bẹ̀? Ṣé ohun tẹ́ ẹ ní ká mọ̀ ẹ ṣe ìṣòótọ́ ni àbẹ́ ẹ fẹ́ kówó wa jẹ? Irun náà ta tẹ̀ ní ká mọ̀ kí náà, ṣé ó sì wà bẹ́ẹ̀ lóòótọ́? Àwẹ̀ tá a ní ká mọ̀ gbà yìí, ṣó wà bẹ́ẹ̀ lóòótọ́ àbí ẹ kàn ń tàn wá jẹ? Tó tántó yóò ní ó rí bẹ́ẹ̀, bóyá yóò ní kò rí bẹ́ẹ̀, yóò mọ̀ ṣe ṣákù iyèméjì sí ọ̀rọ̀ ẹ̀sìn. Mùsùlùmí ò gbọ́dọ̀ sì rí bẹ́ẹ̀. Tí wọ́n bá ti sọ wípé qala Allah, Ọlọ́run sọ wípé ẹ ṣe báyìí, Ọlọ́run ní kẹ́ ẹ ṣe báyìí, Ànábì wa Muhammad sallallahu alayhi ó ní kẹ́ ẹ ṣe báyìí. Ma kana li mu'minin wala mu'minatin idha qada Allahu wa rasuluhu amran an yakuna lahumul khiyaratu min amri. Tẹ́ ẹ bá ti gbọ́ pé Ọlọ́run ló sọ, tẹ́ ẹ sì gbọ́ pé Ànábì ló sọ, ẹ má tún ṣe iyèméjì mọ́, ó di ṣíṣe nìyẹn. Tágbára yín bá gbé ni o. Ìhun tí wọ́n lọ́lọ́run ní ká ṣe yìí, ìhun tí wọ́n lánàbì ní ká ṣe yìí, tágbára ẹ bá gbé, wọ́n ní kó ṣe. Gẹ́gẹ́ bí àpèjúwe, ànábì ní tá a bá fẹ́ kírun ìdúró ni o sì lẹ́sẹ̀. Tágbára ẹ ò bá kírun nídúró, fàkọ́ ìdán, kì í jókòó o. Kọ́dà bí jókòó gan ò bá rọgbọ, kì í dùbúlẹ̀. Wọ́n ní wọ́n ń lọ Mẹ́kà, ó wà nínú àríkánù Islam, inú orígun ẹ̀sìn Islam tó ṣọ̀rọ̀ yàn. Bó o bá lówó, wọn ò fọ́ ṣé ẹ fi lọ o. Agbára ò sí nìyẹn o. Mínísítà tó ilayhi sabila ni o, kì í ṣe mọ́n àrọ́dà ilayhi sabila. Bí bá ti ń fẹ́ lọ, bó bá ti fẹ́ lọ, o lè lọ yáwó fi lọ, o lè lọ jalè fi lọ. Láà, èèyàn máa ń nágbára bẹ́ẹ̀ ni. Tó má wàá ṣe èméjì pé owó zakana tí wọ́n ní ká yọ, ṣé sì pé àwọn àfáà yìí ń parọ́. Gbogbo ẹni tí bá ń rò bẹ́ẹ̀, ó súnmọ́ wípé àtúbọ̀tán ò ní dáa nínú ẹ̀sìn. Tí wọ́n bá sọ fún wípé kó sọ la ilaha illallah tó bá fẹ́ kú, ara arú wọn yìí rí sọ. Má ṣe ṣákù, má ṣe iyèméjì níhun tí wọ́n bá ti sọ fún ẹ pé Ọlọ́run ló sọ, ànábì ló sọ, àìṣe iyèméjì ń bẹ̀. Gbọ́kàn rẹ sípò kan ṣoṣo. Ẹ rí, má tún ṣe iyèméjì, òun ló dáa fún ẹ jù.
Naam, ẹ rí àwọn ẹni tá à ń wí, ó yẹ kó o dúró kó o sì tẹ̀lé ọ̀rọ̀ tí wọ́n sọ. Alákọ̀ọ́kọ́ nìyẹn ni wípé wọ́n sọ pé Ọlọ́run ní ká ṣe rere, ká ṣẹ̀sìn, ká kírun, ó wá ń ṣe iyèméjì sí i. Ọ̀rọ̀ tí wọ́n sọ yìí kan sì ń pa vrai. Ok, gbà tí wọ́n ti ní ká ṣe á ṣe. Ok, bọ́n ó ṣeé ṣe kó rí bẹ́ẹ̀ náà. Bọ́n ó sì bọ́n àárín tí wọ́n ń ṣe ń bò mí náà, ó lè jẹ́ bẹ́ẹ̀ náà ni ó ń ṣe iyèméjì ni. Ọlọ́run ti kọ̀, wọ́n ní ká má ṣe iyèméjì nínú ẹ̀sìn. Ẹ wá rí ẹlẹ́ẹ̀kejì, òun náà ni wípé ní bá ń bẹ nílé ayé, yóò mọ̀ súré àádà àádà, owó o, ọmọ mi o, àwọn nǹkan gbádùn ayé ni ọmọ súré ń diẹ, yóò wá gbàgbé Ọlọ́run. Bí wọ́n bá ń kírun lọ́wọ́ àbí tásìkò òrùn bá tó, yóò fi ìrun lẹ̀. Lágbájá wọ́n ti pèrún, ẹja sáré lọ kírun. Ó lè ṣí ṣọ́ọ̀bù tí ó fi sọ fáwọn kìlíyàn wípé ẹ dúró, mò ń bọ̀. Bí n bá ní ṣe nísìn, yóò gbowó yìí lọ. Ó súnré lẹ́yìn ayé nìyẹn. Ọmọ mi ò, ọmọ mi ló sáré títí títí tí ló fi lọ dẹlẹ́bọ̀. Owó owó ló sáré títí títí tí ló fi lọ jẹ, ló fi ń lọ mu ẹ̀jẹ̀ èèyàn, ló fi ń lọ jẹ pátì èèyàn. Ṣáwà ni ìgbádùn ayé ló sáré ń di ẹ̀. Irú aláwọ̀n yẹn, èyí tó súnmọ́ ni wípé wọn ò ní kú re. Tí kò bá tú bá kó tó kú, tó o bá fi lọ kú sérí bẹ́ẹ̀, ikú yẹn ni wọ́n máa ń pè ní su'ul khatima, àpadà sí ibú. Ọlọ́run má jà bá wọn mọ̀. Ọlọ́lá ilaha illallah. Torí pé alimariu yamutu alama aṣa alayhi. Ìhun tó o bá sábà, tó o bá tètè bẹ Ọlọ́run pé Allahumma ya muqallibal qulub sabbit qalbi ala dinik. Ọlọ́run o, ẹ̀mí ìwọ ló ní lọ́wọ́. Ọkàn wa tí ń ṣe ròyìnròyìn lọ ọ̀tún òsì yìí, ìwọ ló ní. Bá wa jẹ́ Kẹ́mi náà ó dúró lérí ẹ̀sìn rẹ Ọlọ́run. Ọmọ bẹ́ẹ̀ Ọlọ́run bẹ́ẹ̀ ni o. Wà ilá ó sì ṣe, ó sì dánú bí Ọlọ́run. Ẹ̀rí, ó dánú bí Ọlọ́run. Ń tọ́lọ́run ò fẹ́, òun lọ́ọ́ máa ṣe. Gẹ́gẹ́ bí àpèjúwe, irú wọn bẹ́ẹ̀, ẹ rí wípé àwọn nǹkan tọ́lọ́run kọ̀ wípé ká má dé díẹ̀. Àwọn tó ṣe pé ilé ayé ni wọ́n lé nìkan tí wọ́n gbàgbé ọ̀run, wọ́n gbàgbé ikú. A ní kẹ́yìn ò kú ikú burúkú yìí, kẹ́yìn ò kú tí yóò wá lápadà sí ibú. Àkọ́kọ́ ni wípé wọ́n ní ẹ̀sìn nǹkan tọ́lọ́run ní ká yóò máa ṣe èméjì. Ẹlẹ́ẹ̀kejì, yóò máa sáré ayé títí yóò fi lọ kọlu Ọlọ́run. Lára ẹ̀, ẹlòmíì rìbá ni ó máa jẹ. Yóò máa yá àwọn èèyàn lówó. Tẹ́ ẹ bá gba 5 millions lọ́dọ̀ mi lóṣooṣù, ó máa san 200 000, 5 millions mi ó sì tún wà ń bẹ̀. Àwọn ẹlòmíì bá débi pé tí ń bá yá ẹ ní 5 millions, ó máa san 1 million lóṣooṣù, 5 millions mi tún wà ń bẹ̀. Rìbá nìyẹn o, haram. Bó o bá wá sọ fẹ́ lòmíì, yóò ní ibẹ̀ làwa ti ń rówó, kò lè ṣeé ṣe ń lè fi í lẹ̀. Irú wọn tó bá lọ kú sérí bẹ́ẹ̀, tí wọ́n bá sọ fún ẹ wípé la ilaha illallah, sọ bẹ́ẹ̀, wọ́n mọ̀ wá sọ wípé 5 millions égal 1 million, ìyẹn lọ́mọ kò sọ. Àwọn ẹlòmíì, àwọn ohun tọ́lọ́hun ò fẹ́, minal muharramat, tó o bá ti ń ṣe láyé, ó súnmọ́ wípé kíjọ kẹhìn ẹ̀kọ́ má dáa, kó o wá lọ bá Ọlọ́run pàdé tínú Ọlọ́run ò ní dùn sí ẹ. Ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Gẹ́gẹ́ bíi kíni, gbogbo ẹ̀yin tẹ́ ń mutí, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Bẹ́ẹ̀ bá sọ fún yóò tún máa fi ṣe yẹ̀yẹ́ ni pé ọtí kò ṣeé fi ilẹ̀ bẹ́ẹ̀.
Ìyẹn làwọn fi ń gbádùn. Ẹlòmíì ò bọ̀ Mọ́kà dé, wọ́n láwọn ń ṣe sàárà Mọ́kà, tí kò sì burú wípé ká ṣe sàárà ká pàpè jẹ tá a bá bọ Mọ́kà dé gẹ́gẹ́ bí súnà ànábì. Wọ́n mọ̀ wá lọ ọrọ̀ tí olówó ńláńlá, nítorí pé àwọn àlejò tí ń bọ̀ ìyìn lè fi sùkìrì fi gbàlejò wọn. Bọ́ ọ bá sọ fún wọn, yóò ní àáfà ẹ fi yẹn lẹ̀, àti náwó tiyín fún yín, gbogbo èyí tó kù ẹ má dá sí i. Ọ̀rọ̀ ẹ̀sìn ò jẹ́ bẹ́ẹ̀ o. Gbogbo ohun tọ́lọ́run bá ti pè ní haram, à ń jìnnà sí ni. Àwọn ẹni tí ń mu gbó, tọ́wọ́n bá sọ fún ẹ pé ẹ má mú mọ́, yóò ní à ń lè filẹ̀, ibẹ̀ ni mo ti ń rí agbára. Àbó ń gbọ́ orin, ò ń ṣàbòsí fáwọn èèyàn, ò ń gbáyàn. Inú gbígbá ẹ ni wọ́n ti ń rí owó. Eré bẹ́ẹ̀ lẹ́wà títí. Ok, ẹlòmíràn tẹ̀ tún máa sọ fún yín pé àti gbọ́ ṣàwọ́, ẹ máa bá a bẹ Ọlọ́run, ẹ kọ́ Ọlọ́run yọ kó lọ́kàn wa. Bá a bá bá ẹ bẹ Ọlọ́run tí wọn náà bá láníyàn àti fi í lẹ̀, kò ní lọ, kò ní kúrò ńbẹ̀, àdúrà náà ò ní gbà. Eré bẹ́ẹ̀ lẹ́wà, á dà, á dà, á yí padà. Tẹ̀síwífù ni ẹ̀ á wà ṣe gbogbo ohun tẹ́ ń sọ yìí, á kúkú á padà kó ń bẹ̀. Àmọ́ ẹ ṣàdákun, ó dà gẹ́gẹ́ bí ọ̀rẹ́ ẹnìkan ládùúgbò wa, mùsùlùmí ni, àmọ́ máa ń bá wọn ṣe égún, wọ́n máa ń raṣọ fẹ́gún, wọ́n máa ń kéégún jáde. Mùsùlùmí ni ò kì í ṣe léégún o. Wọ́n máa ń kírun o, ó ń ṣe dáadáa. Ó wá sábà mi, mo máa wá ń ṣe wáàsí fún púpọ̀, mo sì ń pè sákìyèsí, mo máa ń mú jókòó pé ó ṣe léégún, mùsùlùmí ni ẹ̀. A gbọ́ tàwọn eléégún tó jẹ́ pé eégún ni tiwọn pọ́nbélé, kò síjà láàrin wa. Àmọ́ wọ yìí, ohun tó ń ṣe yìí Ọlọ́run ò fẹ́. Bó o bá lọ ṣe é bẹ́ẹ̀ fi kú, o ò ní rójú rí Ọlọ́run o. Kì í ṣe pé mo fi ń ṣépè, mo sọ bẹ́ẹ̀ fún un. Ó ronú ńjọ́ kan, ó wá bá mi lé pé ọdún eégún tí ń bọ̀ yìí ń bá wọn ṣe, lẹ́yìn eléyìí tún ní ṣe mọ́. Torí pé èmi náà ti wá rí wípé ọ̀rọ̀ tẹ́ ń sọ fún mi ọ̀rọ̀ rẹ ni. Kò tí ì túbá kíkú ó tó mu. Ara lóhun tá à ń sọ ni. Kò tí ì ṣe kíni, kò tí ì túbá kíkú ó tó mu lọ. Ó kú sérí ohun tọ́lọ́hun ò fẹ́ wípé má da ẹ̀sìn pọ̀. Lakum dinukum waliya din. Tọ́lọ́hun ti sọ nù Kùránì tó hàn gàdàgbà gàdàgbà. Tó o bá lọ da ẹ̀sìn pọ̀, ẹ̀yin ó jìyà Ọlọ́run ni. Ẹ wo bí tó tán sí. Gbogbo ohun tọ́lọ́hun ò bá fẹ́ ẹja jìnnà sí o, ẹ dákun torí tọ́lọ́hun. Nísìnyí, a wá bára wa sọ̀rọ̀ nípa kí ni àwọn sábàbí tí ò ní jẹ́ kẹ́yìn ò kú sérí iṣẹ́ rẹ̀. Kí ni ohun tá à ń ṣe tá a fi rá padà sí ibú nínú ẹ̀sìn, nínú ìgbésí ayé wa, tá a wà kú tọ́lọ́hun ò ní yọ́nú sí wa. Àwọn sábàbí náà ni mo fẹ́ kà yìí, kẹ́ ẹ fetí balẹ̀ kẹ́ ẹ gbọ́ dáadáa. Àkọ́kọ́ náà ni wípé kẹ́yìn ọmọ gbà fọ́lọ́hun. Irú wọn ni máa ń bá wọn ní ẹlẹ́sìn Kírísítẹ́nì sọ wípé ẹ fi ti Késárì fún Késárì, ẹ fi tọlọ́hun fọ́lọ́hun. Bí n bá ti ń kírun, tí mo sì ń gbàwẹ̀, mo ti lọ Mọ́kà, mo ti ṣe gbá, mo ti ṣàwo. Tó bá sì fẹ́ tajà, yóò lọ ṣoògùn, yóò lọ gbẹ́bọ, yóò lọ lé olúwo, ó láàjò, ń lọ ṣe àjò sídìí ọjà ẹ̀. Kò gbà fọlọ́hun pé Ọlọ́run lọ́ba alágbára tó lè ṣe ohun gbogbo, òun náà ló sì níkápá ohun gbogbo, kò gbà fọlọ́hun. Gbogbo ẹni tó bá rí bẹ́ẹ̀, àpadà sí ibú máa ń tọ́ sí wọn tí wọn ò bá túbá kíkú ó tó dé. Ó súnmọ́ pé kẹ́ ẹ má rí ìyọ́nú Ọlọ́run. À ń pè yín sákìyèsí ni o, kì í ṣe pé a fi ń ṣépè. Al-iqbalu ala dunya wa ta'alluqu biha.
Àníṣe ayé tá a wá yìí kejì ni o. Wọ́n ń lówó, mo gbọ́dọ̀ bá wọn lówó gbogbo ọ̀nà. Alghayatu tubarrirul wasila. Gbogbo ibi tí mo ti lè gbà fi rówó láyé, bí n bá ti rọ́nà náà ìní ni. Gẹ́gẹ́ bí gbólóhùn kan tí wọ́n sọ, bẹ́yàn bá fẹ́ lówó, ó kẹ́yìn sọ́lọ́hun. Bó o bá lówó tán ló tó wá kọjú sí Ọlọ́hun. Allahu Akbar. Àsìkò tó kẹ́yìn sọ́lọ́hun ẹ tó fi ń lọ wówó náà, tó bá kú síbẹ̀ ńkọ́, irú owó tó kẹ́yìn sọ́lọ́hun tó rí yẹn, ṣénú Ọlọ́hun dùn sí ẹ? Ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, àkíyèsí ni tó ṣe pé à ń pè yín sí. Owó Ọlọ́run òun lójú o. Náà gbogbo ẹni tí ń gba ẹ̀ṣẹ̀, ó ń jalè, ó ń mutí, ó ń lo jìbìtì, ó ń ṣe ohun tọ́lọ́run ò fẹ́, má ṣe, ó sì ní kọ̀ọ̀kan yín. Ẹ fi mí lẹ̀, ẹ̀yin kọ́ lẹ fẹ́ dájọ́ mi. Gbogbo àwọn ẹni tó bá rí bẹ́ẹ̀ tí wọ́n bá lọ kú sérí bẹ́ẹ̀, ó ṣeé ṣe kí wọ́n má rí Ọlọ́run níjọ́ gbéǹde àlìkìyámọ̀ o. Tẹ́ ẹ bá wá lọ ṣe bẹ́ẹ̀ àti nǹkan míì tá a dárúkọ, tẹ́yìn náà ti mọ̀ pé nǹkan eléyìí tá a bá ṣe Ọlọ́run ò fi, ẹ lọ mọ̀ wípé àṣetánì ló ti kó sí yín lọ́pọlọ o. Àṣetánì ló fẹ́ daṣẹ́ yín rú lọ́dọ̀ Ọlọ́run o. Gẹ́gẹ́ bí ohun tó ti bọ́lọ́hun sọ, àdéhùn tó bọ́lọ́hun ṣe pé gbogbo ẹni tó bá fẹ́ ṣe tiẹ̀ ń mọ̀ da gbogbo ẹ̀rú, òun náà nìyẹn o. Gbogbo ẹni tí bá ti ń ṣe rere, tó gbà fọlọ́hun, tó ní ìmọ̀n, àtúbọ̀tán wọn máa ń sábà dà. Àmọ́ gbogbo ẹni tó bá kẹ̀yìn sí Ọlọ́run, tá a sì sọ fún wípé má ṣe, Ọlọ́run ò fẹ́, tó túbá tó fi kú, ibi tí máa ń parí ẹ̀ sí ni wípé ó kú, Ọlọ́run ò ní yọ́nú sí ẹ, àtúbọ̀tán ò sì ní dà. Kó má bàa rí bẹ́ẹ̀ la fi ń pera wa ṣàkíyèsí. Hádà wọ́n sọ èyí tá a gbọ́ yìí, Ọlọ́run jẹ́ ó ṣe wá láǹfààní, kó ṣe yín láǹfààní, kó ṣe àwa náà tá à ń sọ láǹfààní. Pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ tá a nà ní pọ̀pá, òun ni wáàsí o. Yóò ta báyìí tá à ń sọ fún, yóò ta bá wa náà, kẹ́ni kálukú lọ tún bẹ̀ ṣe ni o. Ọlọ́run kó gbàdúrà wa. Iléeṣẹ́ Sunna TV ò ní jóná o. Ọlá la ilaha illallah. Hadha wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.